Ya Hafizu, Ya Hafizu, Ya Rahman, Ya Rahman, Ya Rahman, Ya Salam, Ya Salam, Ya Salam. Huwa, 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 huwa. Ọ̀tá tẹ́lẹ̀ kọ̀ọ̀kan wá bá ní ọlọ́ba pa wọn rẹ́. Ọ̀tá tó bá ń di tó bá ń dènà ẹ̀mí àti àníkọ́lọ́ pa wọn rẹ́. Kẹ́kẹ́ ìtẹ̀mọ́lẹ̀ kó máa kọjá kó máa lọ tiẹ̀. Ọlọ́lá hàwùlà. اللهم ربنا اغفر لنا ما سيتنا وهب لنا كرامتا انك انت الوهاب. ربنا اهدنا صراط المستقيم ولا حول ولا قوة الا بالله العظيم. السلام عليكم.
Of excellence, Fuji, the greatest music, Lagos excellence, Fuji, the greatest music. Togetherness is unity, unity, the symbol of love. Fuji musician all over Nigeria, we are together, we are one. We are together, we are one.
Fúnma fúnma àníṣaláì mọ́ka national anthem tiwa náà.
Kágbé sókè o, káfímọ̀ ṣọ̀kan, kágbé sókè o, Fuji Musician Association, káfímọ̀ ṣọ̀kan, kágbé sókè. Fuji Musician Association, káfímọ̀ ṣọ̀kan, kágbé sókè. Fuji Musician Association, káfímọ̀ ṣọ̀kan, kágbé sókè.
Wọ́n sọ̀rọ̀ kankan wá di irú. Níwájú báyìí, bàbá wa Délé Àdáwà, ẹ máa bọ̀ níwájú ń bí. Alhaji Chief Adéwálé Ahmed contact rẹ̀ tẹ̀ máa bọ̀. Alhaji wa general láti Mushin, ẹ máa bọ̀ wájú. Alhaji Kamal Àyìnlá, ọ̀gá ọ̀gá. Alhaji wa Muslimat Àníkẹ́, ìyá gómìnà, ó tẹ̀lé. Alhaji wa afa wa Alhaji Hakeem Sakuma, ẹ máa bọ̀ níwájú ń bí. Alhaji Chief Ejire Batira Mayegun of Ijas, amawole kama bọ̀ níwájú ń bí. Alhaji Tafiki Akọ̀dé ọmọlẹ́màmù, kama bọ̀ níwájú ń bí. Ẹni tó àbá ti dìbò fún kó jókòó. Fún ma. Fún ma Alhaji Òsèlè Àlàmú, ẹ̀dìdẹ wà lára wọn. Àdúpẹ́ àfàkókò yìí kí ẹ̀pẹ̀lẹ́ ti ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ládùúgbò yìí, ẹ̀kú aráfẹ́ra kù ti ọmọjọ Ìgbò. Ọlọ́run àforíjì àwa bá dárú ẹ̀dùn nínú ẹgbẹ́ àní irú ẹ̀mọ́ lágbára Ọlọ́run kò ní ṣẹlẹ̀ nílẹ̀ nìkankan wa náà. Àfàkókò yìí kí gbogbo ẹ̀yin zonal chairman, ẹkú sẹ́rí bíríbí. Wọ́n ní bó tí ò bá tó ti lé, tí ò bá tó ti ta ó tàkàwé bẹ́ẹ̀ yẹ̀dá kàràsì ìlérí Olúwa yóò ṣe lágbára Ọlọ́run, ojú òní tì. Mo fi orúkọ bẹ́ẹ̀ yẹ̀dá, mo fi kí gbogbo àwọn zonal chairman tó wà ń bí, ẹ káàbọ̀ sí ìjókòó. Nǹkan ò ní ṣe yín o, àtúbọ̀ máa rí àánú gbà lágbára Ọlọ́run. Iwájúwájú ọ̀pọ̀ ẹ̀bí tí gbogbo a máa rí sí i. Tó ẹ jókòó. Fún ma bá ṣe wà lẹ́nìí, a sì wà ní ìtẹ́rìm lẹ́kọ̀ọ́ lẹ́nìí torí àwọn olóyè wa wọ́n ti di outgoing. Àwọn olóyè wa outgoing exco tó ń lọ látòrí gómìnà wa, Gómìnà Túndé Gbàmọ́ndà, ẹ máa bọ̀ níta. Gbogbo àwọn olóyè pátápátá. Fún ma ilé aláyọ̀.
Àwọn tí wọ́n ti darí wa bọ̀ láti bí ọdún 3.
Síkírù Agboola Association àti gbogbo àwọn executive wọn àti lórúkọ gómìnà wa Abdulmajid Ọmọ́túndé Adésínà Dàmẹ́ndà àti gbogbo àwọn executive wọn, wọ́n ní ká kí gbogbo wa pátápátá, àtàwọn tó wà níbí àtàwọn tí ò sí níbí, pé ẹ ṣé o, a dúpẹ́ o. Ohun tí wọ́n fi ṣe gbẹ́gẹ́gẹ́ tèmi yé mi o. Ohun tí mo fi ṣe gbẹ́gẹ́gẹ́ tèmi yé mi. Bí iṣu ẹgbẹ́ bá jù. Síkírù Agboola Association àti gbogbo àwọn executive wọn àti lórúkọ gómìnà wa Abdulmajid Ọmọ́túndé Adésínà Dàmẹ́ndà àti gbogbo àwọn executive wọn, wọ́n ní ká kí gbogbo wa pátápátá, àtàwọn tó wà níbí àtàwọn tí ò sí níbí, pé ẹ ṣé o, a dúpẹ́ o. Ohun tí wọ́n fi ṣe gbẹ́gẹ́gẹ́ tèmi yé mi o. Ohun tí mo fi ṣe gbẹ́gẹ́gẹ́ tèmi yé mi. Bí iṣu ẹgbẹ́ bá jù.
Gbogbo ló ń dúpẹ́ lọ́wọ́ yín fún akitiyan bá a ṣe ń gbẹ́gbẹ́ yìí dúró. Ọlọ́run má jẹ́ kó wó mọ́ wa lórí o. A máa ń kọrin kan nínú ẹgbẹ́ yìí pé kò má nítorí mi ìbàjẹ́ o, kò má nítorí mi ìbàjẹ́ o. Fuman Association èyí tẹ́mi ṣe, ẹgbẹ́ onífújì èyí táwa ṣe, kò má ní ìbàjẹ́ o. Ìwọ ń kọ́ ẹ bá ń gbé sókè. Àmì o, tèmi ní o. Ẹgbẹ́ onífújì èyí tẹ́mi ṣe, Fuman Association èyí tẹ́mi ṣe, kó má nítorí òtútù àdúrà gbà.
Bẹ́ẹ̀ àdìsọ́fù ilé ilé yìí lọ́lọ́ sẹ́yìn náà. Ká tó lọ, outgoing governor wa afẹ́kọ́ bá a sọ̀rọ̀ ìrírí àti ìṣesítọ́rí lórí oyè yìí fún iye ọdún 3 tó fi rúlù wa ní Lagos State. So mo fi àsìkò yìí pé Alhaji Túndé Dàmádà láàrin ìṣẹ́jú 2 tó ń bá wa sọ̀rọ̀.